Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni agbára tó wà nínú ohun tí à ń wò. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni agbára tó wà nínú ohun tí à ń wò. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Àwọn Ọba Kejì, orí 2, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. Second Kings chapter 2 from verse 1 to 15. Second Kings chapter 2 from verse 1 to 15. Àwọn Ọba Kejì, orí 2, láti ẹsẹ̀ 1 dé orí 15. Ó sì ṣe nígbà tí Olúwa fẹ́ láti fi ìjì gbé Elijah lọ sí òkè ọ̀run ni Elijah àti Elisha lọ kúrò ní Gilgal. Elijah sì wí fún Elisha pé, èmi bẹ̀ ọ́, jókòó níhìn-ín yìí, nítorí tí Olúwa rán mi lọ sí Bẹ́tẹ́lì. Elisha sì wí fún un pé, bí Olúwa ti ń bẹ àti tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀kalẹ̀ lọ sí Bẹ́tẹ́lì. Àwọn ọmọ wòlíì tí ń bẹ ní Bẹ́tẹ́lì jáde tọ̀ Elisha wá, wọ́n sì wí fún un pé, ìwọ ha mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ lọ ní orí rẹ lónìí? Òun sì wí pé, bẹ́ẹ̀ ni, èmi mọ̀, ẹ pa ẹnu yín mọ́. Elijah sì wí fún un pé, Elisha, èmi bẹ̀ ọ́, jókòó níhìn-ín yìí, nítorí Olúwa ti rán mi lọ sí Jẹ́ríkò. Òun sì wí pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dé Jẹ́ríkò. Àwọn ọmọ àwọn wòlíì tí ń bẹ ní Jẹ́ríkò tọ̀ Elisha wá, wọ́n sì wí fún un pé, ìwọ ha mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ lọ kúrò lórí rẹ lónìí? Òun sì dáhùn wípé, bẹ́ẹ̀ ni èmi mọ̀, ẹ pa ẹnu yín mọ́. Elijah sì wí fún un pé, èmi bẹ̀ ọ́, jókòó níhìn-ín yìí, nítorí tí Olúwa rán mi sí Jọ́dánì. Òun sì wí pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ. 50 ọkùnrin nínú àwọn ọmọ àwọn wòlíì sì lọ, wọ́n sì dúró láti wò ó lókèèrè réré. Àwọn méjèèjì sì dúró ní ẹ̀bá Jọ́dánì. Elijah sì mú agbádá rẹ̀, ó sì lọ́ ọ lù, ó sì lu omi náà, ó sì pín wọn ní ìyà síhìn àti sọ́hùn. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì sì kọjá lọ ní ilẹ̀ gbígbẹ. Ó sì ṣe nígbà tí wọ́n kọjá tán ni Elijah sì wí fún Elisha pé, béèrè ohun tí èmi ó ṣe fún ọ kí a tó gbà mí kúrò lọ́wọ́ rẹ. Elisha sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ìlọ́po méjì ẹ̀mí rẹ kí ó bà lé mi. Òun sì wí pé, ìwọ béèrè ohun tí ó ṣòro, ṣùgbọ́n bí ìwọ bá rí mi nígbà tí a bá gbà mí kúrò lọ́dọ̀ rẹ, yóò rí bẹ́ẹ̀ fún ọ, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kì yóò rí bẹ́ẹ̀. Ó sì ṣe bí wọ́n ti ń lọ, tí wọ́n ń sọ̀rọ̀, sì kíyèsí, kẹ̀kẹ́ iná àti ẹṣin iná sì la àárín àwọn méjèèjì. Elijah sì bá àjà gòkè re ọ̀run. Elisha sì rí i, ó sì kígbe pé, bàbá mi, bàbá mi, kẹ̀kẹ́ Ísírẹ́lì àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Òun kò sì rí i mọ́. Ó sì di aṣọ ara rẹ̀ mú, ó sì fà wọ́n ya sí méjì. Òun sì mú agbádá Elijah tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì padà sẹ́yìn, ó sì dúró ní bèbè Jọ́dánì. Ó sì mú agbádá Elijah tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì lu omi náà, ó sì wí pé, níbo ni Olúwa Ọlọ́run Elijah wà? Nígbà tí òun pẹ̀lú sì lu omi náà, wọ́n sì pín síhìn àti sọ́hùn. Elisha sì ré kọjá. Àwọn ọmọ wòlíì tí ó wà ní Jẹ́ríkò ní ìhà kejì sì rí i, wọ́n sì wí pé, ẹ̀mí Elijah bà lé Elisha. Wọ́n sì wá pàdé rẹ̀, wọ́n sì tẹ ara wọn ba sílẹ̀ níwájú rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní bá lẹ́ẹ̀kan sí ni agbára tó wà nínú ohun tí à ń wò. Tá bá wo ìtàn tí a kà tán, a rí wípé ojú Elisha ó wà ní ara ọ̀gá rẹ̀, wòlíì Elijah. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìdíwọ́ àti ìdènà ni ó wà láyé tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ a máa tẹjúmọ́ àwọn ìdojúkọ àti ìṣòro.
tí wọ́n ń là kọjá. Bíbélì jẹ́ kó yé wa wípé a máa di ohun tí à ń tẹjúmọ́. Bẹ́ẹ̀ ni, tá bá wo 2 Corinthians 3:18, Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 18, ó ní ṣùgbọ́n gbogbo wa ń wo ògo Olúwa láìsí ìbòjú, a sì ń pawádà sí àwòrán kan náà láti ògo dé ògo. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá tẹjúmọ́ Jésù, bí a ti kọ́ ní Hébérù orí 2, Hébérù orí 12 ẹsẹ̀ 2, tó ní ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ wa àti aláṣepé ìgbàgbọ́ wa, kí a máa wò gbogbo ẹni tó bá ti ń tẹjúmọ́ Jésù, á rí wípé tó bá ti gbójú kúrò ní ìṣòro tàbí ìdojúkọ tí wọ́n ń là kọjá, tí wọ́n tẹjúmọ́ Jésù, á rí i pé Ọlọ́run á máa ṣe ọ̀nà àbáyọ. Lẹ́yìn náà bá tiẹ̀ sọ nǹkan tó ń là kọjá fún wa, á sọ pé rárá o, ìwọ yìí, nítorí wípé wọ́n nígbàgbọ́ wípé ọjọ́ ọ̀la wọn yóò dára. Wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe ìyanu. Bẹ́ẹ̀ náà lórí téèyàn bá gbé ojú ẹ̀ tó gbé sí gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, á rí i pé tá a bá ti rẹ́ni yẹn báyìí, a ti rí ìdojúkọ, kò nílò láti lanu ẹ̀ kí ó tó sọ fún wa pé òun ń la nǹkan kan kọjá, á ti rí i ní ara rẹ̀. A fẹ́ wo nínú ẹ̀kọ́ tòní, a fẹ́ wo ìgbésí ayé Elisha. Báwo ló ṣe ṣe tí kò gba ohun tí ó ń gbọ́ tàbí ohun tí ó rí láàyè kí ó gba ipò àti àyè tí Ọlọ́run tí ó ti pèsè fún pé kí ó gbà á kúrò lọ́wọ́ rẹ̀? Ṣùgbọ́n ó ní àfojúsùn, ó rí ohun tí ó fẹ́ gbà, ó rí gbà lọ́wọ́ Ọlọ́run, ó sì dé ibi tí ó yẹ kó dé. Mo gbàdúrà pé àwa náà á dé ibi tí ó yẹ ká dé ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí Krìstẹ́nì, bí a ṣe ń la ayé yìí kọjá, a mọ̀ wípé níṣe là ń kọjá bí àtìpó àti àlejò. Àfojúsùn wa gbọ́dọ̀ jẹ́ ìjọba Ọlọ́run, pé nígbà tí a bá papòdà, kí a lè fi ìjọba ọ̀run, kí a lè fi ṣèrè jẹ. Mo gbàdúrà wípé a ní pàdánù lẹ́yìn àtìpó wa ní ayé yìí ní orúkọ Jésù. Àmín. Ta ni Elisha? Torí pé a sọ pé a fẹ́ wo ìgbésí ayé Elisha, kí a fi wo agbára tó wà nínú ohun tí à ń wò. Ẹ̀kọ́ Bíbélì lórí ẹ̀kọ́ Bíbélì la wà ní iléeṣẹ́ Melody 107.7 FM. Àkórí ẹ̀kọ́ Bíbélì ni pé láàárọ̀ yìí ni pé agbára tó wà nínú ohun tí à ń wò. A la fẹ́ wo ìgbésí ayé Elisha. Tá bá wo ìtàn tá a kà ní Àwọn Ọba Kejì láti orí 2. Báwo ni Elisha, báwo ló ṣe dé ọ̀dọ̀ Elijah? Elijah ni a ti ń gbọ́ nípa Elijah. Ó yẹ ká ti máa gbọ́. Tá bá fẹ́ ka nípa Elijah, ká lọ ka Àwọn Ọba Kìíní, ká kà láti ẹsẹ̀ 17, tá bá fẹ́ mọ irú èèyàn tí Elijah jẹ́. Elijah ni ó pàṣẹ pé kò ní sójò fún ọdún 3.5, tó ti kọ́kọ́rọ́ òjò tó mú sápò tí kò sẹ́ni tí ó mọbi tó gbà. Ọlọ́run ó wà pẹ̀lú ẹ̀, wájú Ọlọ́run ló rán níṣẹ́. Elijah náà ló pe iná sọ̀kalẹ̀. Lẹ́yìn ìgbà tó pe iná sọ̀kalẹ̀, ní ìyàwó ọba tí ó gba àwọn wòlíì Báálì, ó gba àwọn abọ̀rìṣà, ó gbà wọ́n láàyè ní ìlú Ísírẹ́lì. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe ti kọ́kọ́rọ́ òjò tó rán wòlíì Elijah. Nígbà tí ó pe gbogbo àwọn wòlíì Báálì pé kí wọ́n wá kojú òun, òun nìkan dúró gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. À ń sọ̀rọ̀ nípa Elijah báyìí. Nígbà tí Ọlọ́run Báálì ò lè finá dáhùn, Ọlọ́run Elijah ló finá dáhùn, tó jẹ́ wípé gbogbo àgbàrá tí wọ́n gbé ẹran tí wọ́n pa sí, nígbà tí Elijah pe Ọlọ́run tiẹ̀, Ọlọ́run dáhùn pẹ̀lú ọwọ́ iná, ó la gbogbo omi àgbàrá kúrò, ó tún sun ẹran yẹn níná. Ibẹ̀ náà ti mọ̀ wípé Ọlọ́run alààyè ni Ọlọ́run Elijah. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sá tẹ̀lé àwọn wòlíì Báálì, àwọn wòlíì èké, àwọn wòlíì àbọ̀rìṣà, wọ́n pa wọ́n. Nígbà tí ọba Áhábù délé, ó sọ fún ìyàwó ẹ̀ pé nǹkan báyìí ni Wòlíì Elijah ṣe lénìí. Ẹ̀rù bà Jésébẹ́lì, ó rán ìránṣẹ́ sí Elijah pé bó ṣe pa àwọn wòlíì Báálì o, èmi náà máa pa ẹ́ bẹ́ẹ̀ ní ọ̀la. Ni ẹ̀rù bá fi ba wòlíì Elijah ló fi sá. A rí i pé ìgbà tó sá tó dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀ pé, Elijah, kí ló ń ṣe níbí? Ó túmọ̀ sí wípé ó dẹ̀ ju gbogbo nǹkan tó ń ṣe lọ. Ọlọ́run ti rí i pé ẹ̀rù ti wà nínú ayé Elijah. Ni Ọlọ́run fi wá sọ fún Elijah pé kó lọ yan Elisha ní ipò tiẹ̀, rí pé Ọlọ́run fẹ́ pa á nípò padà. A lè rí tàn yẹn ní First Kings 19:21. A lè kà á láti First Kings 19, láti 19 sí 21. Ẹ jẹ́ á sáré kà á. Bẹ́ẹ̀ ni ó padà kúrò níbẹ̀, ó sì rí Elisha ọmọ Ṣáfátì, ó ń fi àjàgà màlúù 12 tulẹ̀ níwájú rẹ̀, àti òun náà pẹ̀lú ìkejìlá. Elijah sì kọjá tọ̀ ọ́ lọ, ó sì da agbádá rẹ̀ bò ó, ó sì fi àwọn màlúù sílẹ̀, ó sì sáré tọ̀ Elijah lẹ́yìn, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó lọ fi ẹnu ko bàbá àti ìyá mi ní ẹnu. Nígbà náà ni èmi ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì wí fún un pé, lọ padà, nítorí kí ni mo fi ṣe ọ́? Ó sì padà lẹ́yìn rẹ̀, ó sì mú àjàgà màlúù kan, ó sì pa wọ́n, ó sì fi ohun èlò àwọn màlúù náà bọ ẹran wọn, ó sì fún àwọn ènìyàn, wọ́n sì jẹ. Ó sì dìde, ó sì tẹ̀lé Elijah lẹ́yìn, ó sì ń ṣe ìránṣẹ́ fún un. Bí a ṣe pe Elisha nìyí. Tá bá wò ó, àgbẹ̀ afínjú ni Elisha tẹ́lẹ̀. Ọlọ́run ló sọ wípé òun ló máa gba ipò Elijah. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wòlíì wọ́n pọ̀. Ṣe ló dàbí ẹni pé wòlíì Elijah ó ti tọ́ oríṣi, ó ní àwọn ọmọ wòlíì tó pọ̀ tí ó ń tọ́, ṣùgbọ́n Ọlọ́run ò mú kankan nínú wọn. Àwọn ọmọ wòlíì wà ní Bẹ́tẹ́lì, wọ́n wà ní Jẹ́ríkò, ṣùgbọ́n Ọlọ́run ò mú kankan nínú wọn. Ṣùgbọ́n ó lọ mú ẹni tí ò tiẹ̀ sí láàrin àwọn ọmọ wòlíì. Ọlọ́run á máa wo ọkàn. A rí i pé afínjú àgbẹ̀ ni Elisha. Tá bá wò ó, wọ́n ní ó fi àjàgà màlúù 12 tulẹ̀. Òun ò lo ọkọ́ àti àdá láti fi roko. Tá bá wo bí àwọn àgbẹ̀ afínjú, wọ́n lè lo màlúù láti fi tulẹ̀. Wọ́n á gbé àwọn àjàgà yẹn bí igi lé àwọn màlúù méjì tọ́jọ́ ní irú agbára kan náà. Wọ́n á máa bá wọn tulẹ̀, wọ́n á máa bá wọn kó ìrè oko. A lè sọ wípé wòlíì Elisha nígbà tí, àbí Elisha nígbà tiẹ̀, a lè pè é ní àgbẹ̀ tó ní tractor 12. Ṣé mọ̀ pé àgbẹ̀ tó bá ní tractor, a ti mọ̀ pé mechanized farmer nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Elijah dọ́dọ̀ ẹ̀, ó mú agbádẹ̀, ó dáàbò, kò dúró, kò bá sọ nǹkan kan kan lọ. A pè yẹn ní mantle. Bá ka èdè Gẹ̀ẹ́sì, ó mú mantle ẹ̀, ó sọ lu Elisha níbi tó ti ń ṣiṣẹ́ oko. Elisha ti mọ ìtumọ̀ rẹ̀, ó sáré tẹ̀lé Elijah wípé jọ̀wọ́ jẹ́ lọ dágbére nílé kí n tó tẹ̀lé ọ. Ó lóun ò kúkú sọ ìṣe mi kankan, mi fi kankan ṣe ọ́. Ẹ ti rí irú èèyàn tí Elijah jẹ́ báyìí. Kò kàn nípa fún un, ó ní agbára láti yàn tàbí kó lóò ṣe. Mi ò kàn nípa, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tó bá lóò ṣe, o ò ṣe nìyẹn. Kò sẹ́ni tó máa fi ipá mú ọ. Elisha mọ̀, ó padà. Gbogbo àwọn àjàgà tó gbé lórí èjìká àwọn màlúù ẹ̀, gbogbo ẹ̀ ló kó síná tó fi dáná, tó mú kan nu màlúù tó pa, tó ṣe àsè fáwọn èèyàn. Tó ó dìgbò ṣe nìyẹn, ó dágbére fún wọn. Ó bá tẹ̀lé Elijah. Wọ́n ní ó ń ṣe ìránṣẹ́ fún Elijah. Ó tẹ ara rẹ̀ ba pẹ̀lú gbogbo owó tó ní tẹ́lẹ̀. Kò sọ pé, ah, ọ̀gá mi lè jíṣẹ́ fún yín o, ẹ mọ bí mo ṣe jẹ́. Rárá, tó bá rán pé kó lọ pọnmi wá, á pọnmi fún ọ̀gá rẹ̀. Elijah ó rẹ ara rẹ̀ sílẹ̀ bí Jésù gan ṣe rẹ ara rẹ̀ sílẹ̀ ní Fílípì orí 2 ẹsẹ̀ 9. Wọ́n ní ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó gbé àwọn ìránṣẹ́ wọ̀. Ẹnikẹ́ni, ọmọ ọ̀dọ̀ tàbí ọmọṣẹ́ tí ó bá rẹ ara rẹ̀ sílẹ̀, á dé ipò ọ̀gá. Elisha mọ nǹkan tó ń ṣe, ó rẹ ara rẹ̀ sílẹ̀ lábẹ́ wòlíì Elijah. Ó ti mọ̀ pé tó bá yá, ọ̀gá òun ń lọlé, ṣùgbọ́n kò fi ṣe ìlara, ó rẹ ara rẹ̀ sílẹ̀, kò ríra sí ọ̀gá rẹ̀. Á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọṣẹ́ tí wọ́n kọ sínú Bíbélì, gbogbo àwọn tó rẹra wọn sílẹ̀ ni wọ́n dé ipò ọ̀gá. Joshua rẹ ara rẹ̀ sílẹ̀ lábẹ́ Mósè, ó dé ipò ọ̀gá. Tá bá wo Jòhánù orí 2, àwọn ìránṣẹ́ tí wọ́n pọnmi nígbà tí Jésù tó fẹ́ sọ omi di ọtí wáìnì, wọ́n rẹ ara wọn sílẹ̀. Báwo ni èèyàn ó ṣe máa pọnmi ní patí níbi tí àwọn èèyàn ti jókòó? Wọ́n ní àwọn èèyàn mọ ibi tí ọtí wáìnì yẹn ti wá. Wọ́n ní ṣùgbọ́n àwọn ìránṣẹ́ wọ́n mọ̀. Àwọn ìránṣẹ́ wọ́n á máa mọ àṣírí ìkọ̀kọ̀ ọ̀gá wọn. Irú èèyàn tí Èlíṣà jẹ́ nìyẹn. Olówó ni, àfíjú àgbẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run pè é tó bọ́ sí abẹ́ wòlíì Èlíjà, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó di ìránṣẹ́ lábẹ́ wòlíì Èlíjà. Ọlọ́run á ràn àwa náà lọ́wọ́. Ìbéèrè kejì ni wípé tá bá wo ìtàn tá a kà ní àwọn ọba kejì tí a kà, á rí wípé Elijah ti mọ̀ wípé òun ń lọ ní ọjọ́ yẹn, pé ọjọ́ ti pé, Ọlọ́run máa fi ìjì gbé òun lọ sókè lónìí. Ló wá sọ fún ọmọ ọ̀dọ̀ ẹ̀, ó ní kó dúró ní Gígà, pé Ọlọ́run rán òun lọ sí Bẹ́tẹ́lì, pé kó dúró. Elisha sọ fún pé mi ò dúró, mi ò dúró sáà, máa tẹ̀lé yín. Bí ẹ̀mí yín ti ń bẹ o, tí ẹ̀mí Ọlọ́run sì ń bẹ pẹ̀lú, àjọ ń lọ ni. Ìgbà tán tún dé Bẹ́tẹ́lì, ó tún sọ fún pé dúró Bẹ́tẹ́lì, Ọlọ́run rán mi lọ sí Jẹ́ríkò, dúró níbí. Ó ní à, ọ̀gá, àjọ ń lọ ni, bí ẹ̀mí yín ti ń bẹ, tí ẹ̀mí Ọlọ́run ń bẹ pẹ̀lú. Wọ́n tún dé Jẹ́ríkò, ó tún sọ fún pé kó dúró ní Jẹ́ríkò, òun ń lọ Jọ́dán, Ọlọ́run rán òun lọ síbẹ̀. Ó tún lóun máa tẹ̀lé. Àwọn wò pé kí ló dé tí Elijah tó fi ń ṣe báyìí? Ṣé ó fẹ́ yọ ọmọọṣẹ́ rẹ̀ tó ti sìn, ó sìn dáadáa, ṣó fẹ́ yọ ọ́ lẹ̀ ni? Bàbá wo, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Bàbá wo ọmọọṣẹ́, a sọ pé ọmọọṣẹ́ tí ó bá sin ọ̀gá ẹ̀ dáadáa, òun náà máa mọ àṣírí. Torí wípé Elisha, bó tẹ̀ jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ dé ni òun, ó farabalẹ̀, ó tẹríba, òun náà ó ti bẹ̀rẹ̀ sí ní ríran ní ti ẹ̀mí. Òun náà ti mọ̀ wípé ọjọ́ yẹn ni ọ̀gá òun ń lọ. Ẹ rí wípé àwọn ọmọ wòlíì tí wọ́n wà ní Bẹ́tẹ́lì, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, àti àwọn tó wà ní Jẹ́ríkò, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ wípé lónìí a máa gba ọ̀gá ẹ̀ kúrò lórí ẹ̀. A rí wípé kò fi ṣèbínú, ó gbájúmọ́ ibi tí ó yẹ kí ó gbájúmọ́. Ṣùgbọ́n ìbéèrè ni pé kí ló dé tí Elijah tí yóò fi ṣe bẹ́ẹ̀? Ó lè jẹ́ ìdánwò. Elijah lè máa wò pé jẹ́ kí n dán wò ná, ǹjẹ́ ó mọ nǹkan tó fẹ́? Jókòó síbí. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́ ló yẹ pé wọ́n fẹ́ fara ṣiṣẹ́ mọ́? Tó bá ti ní wọ́n jókòó, wọ́n jókòó náà nìyẹn. Ọ̀gá ló máa ṣe gbogbo ẹ̀. Àná ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá míì wọn kì í fàṣírí hàn àwọn ọmọọṣẹ́ mọ́ torí pé wọn ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n ìgbà tí Elijah ní kó jókòó, kò jókòó, ó lóun máa tẹ̀lé. Elijah lè fẹ́ wò pé mo fẹ́ mọ̀ bóyá ó ká ẹ lára, ó tẹ̀lé. A tún lè wò báyìí wípé ṣé wọ́n wípé bí àṣírí ni Ọlọ́run sọ fún èèyàn pé òun fẹ́ mú ẹ lọ lénìí, kì í dẹ́ ṣe pé Ọlọ́run fẹ́ pa ojú ẹ̀ dé nínú ikú. Á rí i pé àǹfààní tó jẹ́ pé àwọn tó bá bá Ọlọ́run rìn kọjá àlà ni Ọlọ́run fẹ́ fún Elijah, pé òun fẹ́ gbé e wá sí òkè ọ̀run pẹ̀lú ìjì, pẹ̀lú kẹ̀kẹ́ iná àti kẹ̀kẹ́ ẹṣin iná. Ó lè má fẹ́ sọ fẹ́nì kankan, lè jẹ́ kó jẹ́ bòńkẹ́lẹ́, nítorí pé kò ṣẹlẹ̀ rí ayé gbọ́n láyé Énọ́kù. Énọ́kù ló tún rìn bẹ́ẹ̀. Wọ́n ní Énọ́kù bá Ọlọ́run rìn ní Genesis 5. Énọ́kù ló tún bá Ọlọ́run rìn bẹ́ẹ̀ yẹn tí kò sí. Wọ́n wò pé Tó máa rí bẹ́ẹ̀ àbí ò ní rí bẹ́ẹ̀. Kò fẹ́ sọ fẹ́nì kankan, ó fẹ́ jẹ́ kó jẹ́ àṣírí. Ṣùgbọ́n Elisha náà ti mọ̀, àwọn ọmọ wòlíì náà gbogbo wọn ti mọ̀ wípé èní o, Ọlọ́run ó gba Elijah sókè. A tún lè wò báyìí wípé ojú lè máa ro Elijah, kò easy láti fi ayé yìí sílẹ̀, torí nígbà tó ń béèrè lọ́wọ́ Paul gan, ó lóun fẹ́ ṣì wà lọ́dọ̀ àwọn arákùnrin òun tó jẹ́ Kristẹni. Nígbà tí Ọlọ́run fún láyè pé èwo ló fẹ́, ṣé kí n pè é báyìí àbí ó ní òun sì fẹ́ kóun sì wà ná, torí pé òun kò sì wà lọ́dọ̀ àwọn arákùnrin òun. Ṣùgbọ́n tá a bá wo ìhà tí Elisha kọ sí ọ̀gá ẹ̀, tó bá jẹ́ ọmọọṣẹ́ mi, ó máa bínú, ó máa fara ya. Á wà pé irú ọ̀gá wo leléyìí? Lẹ́yìn ìgbà tí mo ti sin ọ̀gá yìí dáadáa, ẹ wo bó ṣe fẹ́ yọ mí lẹ̀. Ah, ṣé kò yẹ kó gbàdúrà fún mi kó tó máa lọ? Á rí wípé Elisha ò bínú, kò fi ṣèjà. Ó wò pé lónìí, wọ́n ò rí nǹkan tí mo fẹ́ rí gbà. Ó tẹjú mọ́ Jésù, ó tẹjú mọ́ Ọlọ́run lára Elijah pé lẹ́nìí mi ò ní fi ẹ́ lẹ̀. Nítorí pé Elijah ò sọ fún, ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ kó mọ̀. Kò wá fi ṣèbínú, kò fi ṣèjà. Ó ṣà ń tẹ̀lé pé màá tẹ̀lé ẹ níbi tí gbogbo ibi tó bá dé, àjọ ń lọ ni. Báwo ni àwa náà, bí báwo la ṣe ń ṣe nígbà tí a bá rí ibi tó kù sí, bóyá fún àwọn arákùnrin wa, àwọn tí à ń wò gẹ́gẹ́ bí àgbà nínú Kristẹni, báwo la ṣe máa ń ṣe? Ẹlòmíà bínú afárá pé báwo ni pásítọ̀ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Báwo ni wòlíì ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe fẹ́ yọ mí lẹ̀? Mo dẹ̀ ka Ọlọ́run sọ fún mi. Ṣùgbọ́n Elisha kò fi ṣe jà. Nígbà tí àwọn arákùnrin rẹ̀, ẹ mọ̀, níṣẹ́ ló dàbí pé school of seminary, wọ́n ti wò pé òrí ọmọ ọ̀gá tó ń tẹ̀lé ọ̀gá kiri, ọ̀gá ẹ̀ wọ́n máa gbà kúrò lórí ẹ̀ lénìí. Kò fi ṣèjà. Ó ní ẹ panu yín mọ́, ó lóun mọ̀. Kò bá wọn jókòó, kọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní kọjọ máa gossip, kọjọ máa sọ̀rọ̀ ẹ̀yìn pé bó ṣe máa ń ṣe nìyẹn. Òrí àwa náà ó ti pẹ́ ta tí ń bá rìn, bó ṣe máa ń yọ̀yàn lẹ̀ nìyẹn. Ṣé mọ̀ pé ọmọọṣẹ́ kan ló ń tẹ̀lé nígbà tí Ọlọ́run sọ wípé kó lọ sọ fún Áhábù o pé kò ní sí òjò fún ọdún 3.5. Ṣé mọ̀ pé Elijah ó sọ fún ọmọọṣẹ́ ẹ̀ pé kó jókòó síbì kan, ìyẹn náà jókòó, kò tẹ̀lé Elijah. Tó bá yẹ pé ìyẹn tẹ̀lé Elijah ni, bóyá ẹni tí Ọlọ́run ò bá sọ pé kí Elijah kó ṣíwọ́ iṣẹ́ fún nìyẹn. Ṣùgbọ́n ìyẹn náà jókòó nígbà tí Elijah ní kó jókòó, jókòó síbí, èmi tẹ̀síwájú. A rí wípé Elisha ó ti mọ̀ wípé òun ò ní fi sílẹ̀. Àwọn èèyàn fi ṣe yẹ̀yẹ́, wọ́n fi ṣe yẹ̀yẹ́ ní Bẹ́tẹ́lì, wọ́n fi ṣe yẹ̀yẹ́ ní Jẹ́ríkò, ṣùgbọ́n ó gbé ojú ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tá a bá ní ìdojúkọ kan tàbí èkejì, wọ́n lè máa fi wá ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n níbo làwa gbé ojú wa sí? Tí a bá gbé ojú wa sí orí òkè wọn ni, níbi tí ìrànlọ́wọ́ wa wà, ìrànlọ́wọ́ á jáde fún wa. Gbogbo bí wọ́n ṣe ń fi Elisha ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ yẹn, kò wò wọ́n, ó ní kán pẹnu wọn mọ́. Elijah tó ń lọ wájú ní ibẹ̀ lójú ẹ̀ wà, kò jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀yìn kó gbá òun kúrò nínú àyànmọ́ àti ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún un. Kò fi ọ̀gá ẹ̀ lẹ̀, kò bínú. Ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wípé lénìí màá rí nǹkan tí mo fẹ́ gbà, màá rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ wa a bá dé ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ní nǹkan tá máa máa wò, bóyá àwọn tó wọṣọ àtàwọn tó múra dáadáa, á wà máa wo tiwa, aṣọ mi ò mà dá tó. Ǹjẹ́ a gbájúmọ́ nǹkan tá a bá lọ sí church? Ká gbójú wa kúrò ní ara pásítọ̀, nǹkan tá a fẹ́ ní ká máa bèrè ní ọwọ́ Ọlọ́run. Tá a bá nígbàgbọ́, á rí gbà. Jẹ́ ká wo obìnrin onísun ẹ̀jẹ̀, kò tiẹ̀ fẹ́ rojọ́, kò fẹ́ bá Jésù gan sọ̀rọ̀. Tí n bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ó ní òun á rí ìwòsàn òun gbà. Ìgbà tó jáde, èrò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun ló máa ṣẹlẹ̀ nígbà tí a bá ń wojú Ọlọ́run fún nǹkan tàbí èkejì. Èṣù á gbé oríṣiríṣi àrékérekè dìde. Ṣùgbọ́n tí ojú wa bá ti wà ní ara Jésù, á rí i pé ohun tí a fẹ́ yẹn á rí gbà. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo nǹkan tá à ń tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run lónìí, á rí tiwa ṣe ní orúkọ Jésù. Àmín.
Káàbọ̀ padà, a ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa agbára tó wà nínú ohun tí à ń wò. A dẹ̀ ń wo ayé Elisha. A rí i wípé nígbà tí Elijah mọ̀ gbogbo bọ́n yẹn fi Elisha ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n kò sọ̀rọ̀, ó ń ṣà ń lọ tiẹ̀. Bẹ́ẹ̀ ni Elisha náà ń sá tẹ̀lé. Nígbà tí wọ́n dé etí Jọ́dánì, ó ti sọ fún lẹ́ẹ̀mẹ́ta pé kó padà, kó jókòó. Ìyẹn ní rárá. Nígbà tí wọ́n dé etí Jọ́dánì, àwọn ọmọ wòlíì tó wà ní Jọ́dánì náà, ẹ mọ̀, àwọn tó bá ń ṣe yẹ̀yẹ́ èèyàn, wọ́n á máa wò, wọ́n ṣọ́ wọn. Bẹ́ẹ̀ náà náà ń wò wọ́n lókèèrè. Wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n fi Elisha ṣe yẹ̀yẹ́. Nígbà tí wòlíì Elijah dé ti Jọ́dánì, ó mú agbádá rẹ̀ tó jẹ́ máńtù ọwọ́ ẹ̀, ó là á mọ́ omi. Omi pín sí méjì. Ìyanu tó ṣẹlẹ̀ láyé Joshua ó tún ṣẹlẹ̀. Omi Jọ́dánì pín sí méjì. Bí òkun pupa ṣe pín sí méjì láyé Mósè, ó tún ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ nígbà wòlíì Elijah. Wọ́n kọjá lórí ìyàngbẹ ilẹ̀. Nígbà tí wọ́n ti kọjá tán tí omi padà, ìgbà yẹn ni wòlíì Elijah tó bi Elisha. Ó ti rí wípé ọmọọṣẹ́ eléyìí mọ nǹkan tó fẹ́. Ó ní béèrè kí ló fẹ́. Á rí wípé ó sì ṣe nígbà tí wọ́n kọjá tán. Second Kings 2 orí kẹsàn-án, Second Kings, ọba àwọn ọba kejì, láti orí kẹsàn-án sísàlẹ̀. Ó sì ṣe nígbà tí wọ́n kọjá tán ni Elijah wí fún Elisha pé, béèrè ohun tí èmi ò ṣe fún ọ kí a tó gbà mí kúrò lọ́wọ́ rẹ̀. Elisha sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ìlọ́po méjì ẹ̀mí rẹ̀ kí ó bà lé mi. A rí wípé Elijah sọ fún un pé, à, nǹkan tó béèrè yìí ṣòro o. A rí pé nígbà tó tún béèrè, ìwọ ló sọ pé béèrè nǹkan tó fẹ́. Ó lóun fẹ́ ẹ̀mí ẹ̀ ìlọ́po méjì, torí pé ó mọ̀ pé ìlọ́po kan kò lè ràn òun lọ́wọ́. Torí ìlọ́po kan tó ní ló fi bẹ̀rù Jésébẹ́lì tó fi sá, tó fi di pé Ọlọ́run fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí. Òun ò fẹ́ ìlọ́po kan, ìlọ́po méjì ló máa pè òun o. Ó ní nǹkan tó béèrè. Ó lóun ò ní, kò dẹ̀ ní tòótọ́. Ó ní ṣùgbọ́n tó bá rí mi nígbà tí wọ́n bá gbà mí sókè, kì í ṣojú lásán, èèyàn fi ń rí nǹkan ti ẹ̀mí. Nǹkan kẹ̀kẹ́ iná àti ti ẹṣin yẹn, ẹni tó bá kàn lajú sílẹ̀ tí ojú ẹ̀mí ẹ̀ ò ríran kò lè rí. Nítorí ẹ̀ ni Elijah fi sọ fún wípé tó bá rí i nígbà tí a gbà mí. Ó túmọ̀ sí wípé watch and pray, ẹ máa gbàdúrà kẹ́ ẹ máa ṣọ́nà. Má kàn gbàdúrà lásán, má díjú, máa ṣọ́nà. Nǹkan tó tí Elijah tó ń sọ fún Elisha nìyẹn pé tìyẹ́ tara ló gbọ́dọ̀ fi ríran báyìí. Ó wá tẹjú mọ́ ju ti àtẹ̀yìnwá lọ, nítorí pé ó ti dé ojú ibi tó ti fẹ́ gba agbára báyìí, kò gbọ́dọ̀ rẹ̀ o. A rí i pé wọ́n ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n ojú Elisha ó wà lára Elijah. Lóòótọ́ wọ́n ní bọ́n ṣe ń rìn lọ, àwọn kẹ̀kẹ́ iná àti kẹ̀kẹ́ ẹṣin wọ́n gbá Elisha sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n mú wòlíì Elijah sókè. Ó lajú ẹ̀, ó rí i, ó pariwo nǹkan tó rí yẹn, ó sọ ọ́ jáde. Bàbá mi, bàbá mi, mo rí ọ o. Kẹ̀kẹ́ iná àti kẹ̀kẹ́ ẹṣin ti Ísírẹ́lì, òun ló wá gbé ẹ lọ sókè. Máńtù, agbára tí Elijah tún gbé lọ, ó fẹ́ gbé agbára yẹn padà, ó jábọ́ padà lọ́wọ́ ẹ̀. Kí lọ́lọ́run ti sọ fáwa náà? Elisha gbàgbára o, ó gba ìlọ́po méjì. Tá bá ka Bíbélì wa dáadáa, á rí i pé wòlíì Elijah ó ṣe àwọn àmì àti iṣẹ́ ìyanu méje. Elisha ṣe 14, ó dọ́bùlẹ̀ tó tọ́. Kí lọ́lọ́run ti sọ fáwa náà? Nǹkan tá a bá rí ká sọ jáde nípa ìgbàgbọ́, á dẹ̀ rí bẹ́ẹ̀. Ká kanlẹ̀kùn, á ṣílẹ̀kùn fún wa. Á rí i pé Elisha kò ṣe kí ni, kò sọ̀rètí nù, kò bínú. Nígbà tó bá ti di àkókò téèyàn fẹ́ ṣe rere tàbí tó lóun fẹ́ ṣílẹ̀kùn oríire mi ìfẹ́yàn, á rí i pé ìgbà yẹn ni Sàtánì wá gbé oríṣiríṣi àrékérekè. Ó lè dá wàhálà lẹ̀ láàrin ọkọ àtìyàwó, kó bẹ̀rẹ̀ sí ní jà lọ́jọ́ tí ire wọn ń bọ̀. Ó wá di pé ó tẹ̀ mí lójú, ó wò mí bákan, mo lọ sí ṣọ́ọ̀ṣì lénìí, pásítọ̀ wa ó bí mi nínú. Á di wípé èṣù àwa dúró wá sọ pé ìwọ Ọlọ́run ò lè ṣe fún o, torí pé ó bínú o, torí pé ó ti jà. Ó gbàdúrà wípé Ọlọ́run á ṣí wa lójú inú, á ṣí wa lójú ẹ̀mí, A ní gbọ́n, a ní fọwọ́ ara wa, a ní fi gbọ́n ire wa dànù. A rí i pé títí di ìgbà tí wọ́n gba Elijah sókè ní Elisha ló fi ń tẹjú mọ́. Ó túmọ̀ sí wípé títí ta ó fi gbáre wa, ká má dákẹ́ àdúrà, ká má bínú. Gbogbo àwọn tó ti ṣẹ̀ wá, ká dáríjì wọ́n. Lè gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Á rí tiwa ṣe o. Agbára ń bẹ nínú ohun tí à ń tẹjúmọ́. Tá bá ti tẹjúmọ́ jà, tá bá tẹjúmọ́ bínú, a lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run o. Lè gbàdúrà wípé bí Jésù ṣe ń bọ̀, pé á fẹ̀mí ṣọ́nà, á máa gbàdúrà, á sì máa ṣọ́nà. Nígbà tó bá dé, ìkọ̀ọ̀kan nu wa à ní di ẹni ìtanù ní orúkọ Jésù. Àmín.